My God. Ẹ wo, flagging yẹn pọ̀. Mo á ò pé dà pé network app tí mò ń lo yẹn, network yẹn ò fi bẹ́ẹ̀ gbé app yẹn dáadáa. Network yẹn kò fi bẹ́ẹ̀ gbé app yẹn dáadáa. So that network yẹn ò fi bẹ́ẹ̀ gbé app yẹn dáadáa. In fact, ẹ̀yin náà bá tẹ love, like and share, love, like and share. Ẹ bá tẹ love, like and share, love, like and share, love, like and share, love, like and share. Bá tẹ love, like and share. Mo ti fẹ́ parí program yẹn náà, ṣùgbọ́n flag yẹn ti pọ̀ jù, flag yẹn ti pọ̀ jù. Ó dẹ̀ ní fídíò kan tí fẹ́ fi hàn yín lórí app yẹn gangan, bó mo ṣe fẹ́ lo, mo ṣe ń lo app yẹn. Fídíò kan àti fẹ́ fi hàn yín, fídíò kan tí fẹ́ fi hàn yín, bọ̀ máa padà fi hàn yín lórí bí àtọ́nà bá ní kí àwọn èèyàn lè rí dáadáa. Ah. Ah. Ẹ bá tẹ love, like and share, love, like and share, love, like and share, love, like, no voice. Ẹ gbọ́ no voice, tàtún no voice yóò. Ah, ẹ gbọ́ no voice. Kí ló dé tí wọ́n á ní no voice? Ṣáwọn èèyàn ń gbọ́ mi ṣá? Ṣáwọn èèyàn ń gbọ́ mi báyìí? Àwọn èèyàn ló wà okay náà, wáyé tó wá ní no voice? It's okay. Yes, àwọn èèyàn ló wà okay. Ẹ wo network yẹn, number one, network yẹn disturb me. Number two, wọ́n tún flag program yẹn. Tá ní pé mo ní solid network, ọ̀n lè flag ẹ̀, ọ̀n lè flag ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré round up program yẹn, torí mo ṣe débi tí mò ń lọ gangan, òun náà ni. Àwọn kí ló wá ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí tó jẹ́ update nípa ọ̀rọ̀ case bàbá àti Saheed Shittu? Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá bọ̀ ni wípé bàbá ò ready àti pé kí wọ́n kí case kó di wàhálà. Bàbá ò ready. Bàbá ti fẹ́ yọ̀ǹda case pé kí wọ́n fi case ilẹ̀ fọlọ́run, kó tó wá di pé wọ́n wá lọ gbé àwọn ìgbésẹ̀ kan tó ní agbára gan láti fẹ́ fi harass bàbá Akéwùgbà Gold. Tí ìbàjẹ́ lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run tó la bàbá yẹn, wọ́n ti plan fún bàbá yẹn pé kí àwọn ọlọ́pàá mi wá láti zone 11 ní Òṣogbo, pé kí wọ́n arrest bàbá yẹn lẹ́kọ̀ọ́, kọ́n dẹ̀ gbé bàbá yẹn lọ sí Òṣogbo. Kódà according to information tá a gbọ́, kóòtù tí wọ́n máa ń lò, adájọ́ yẹn ti ń jókòó dé wọn lóṣogbo pé tó bá ń gbé bàbá bọ̀ báyìí o, tó bá di gbé dé báyìí o, wọ́n ń gbé lọ sí kóòtù nìyẹn. Tó bá gbé dé kóòtù báyìí, wọ́n á kàn bẹ̀rẹ̀, wọ́n á kàn lọ lá bàbá wọn mọ́ ibi tó máa ń gbé àwọn èèyàn lọ. Ṣùgbọ́n gbà tọ́lọ́run ò wá gbà fún wọn, ìyẹn ló wá ń bàbá pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí mi ò fẹ́ lo ipò tí mo ní. Tó ga gbọ́ la mọ̀ pé bàbá Akéwùgbà Gold kéré nu ayé. Bàbá ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò fẹ́ lo ipò tí mo ní, mi ò dẹ̀ fẹ́ jẹ́ kíkì ní ìdí pé bóyá a fẹ́ run owó lé lórí. Ìgbà tó wá gbégbèsè yìí, bàbá ṣe wá pé òkè dájúdájú ẹ̀ ṣe lérè ni bàbá náà wá ṣẹ̀ṣẹ̀ wá lo gbogbo ipò àtagbára àtowó àti mọ̀yàn gbogbo ẹ̀ làwa náà wá lò. Èmi náà lè ṣàdé fún bàbá pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bàbá lókùn ìgbà tí bá ti dúró láti kọ ìyà yìí fún gbogbo àwọn àáfàá ńlẹ̀ Yorùbá, pàápàá jùlọ bàbá Mudiru Markaz àti gbogbo àwọn àáfàá ńlẹ̀ Yorùbá, èmi náà ṣetán láti wá support yín. Ló wà ó ṣe jẹ́ pé wà nínú purpose tí mo torí ẹ̀ wá sí Nàìjíríà. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ìrìn tí bàbá ń rìn, èmi lè má tẹ̀lé wọn o, mo lè má tẹ̀lé wọn bí mi ṣe ń rìnrìn tèmi o, ṣùgbọ́n ó lójú òrìn tí bàbá máa rìn tí wọn ò ní bá mi ń bẹ̀, tàbí kí ìrìn yẹn ò ní padà di pé a máa padà kanra wa. Tó dáa méjì àlejò máa rìn papọ̀.
A lè jọ máa rìn papọ̀ torí aburú ò ní ṣe wá. Àmọ́ ète irọ́ àbùkù ẹ̀yìn plan àwọn ọ̀tá lé wa lórí, ṣùgbọ́n ìrìn wa, Ọlọ́run ní kó máa jọra wọn. Ibi tí mo wá délé ẹ̀kan ni pé ibi tí wọ́n ti lọ sí ọjọ́ tí wọ́n wá lọ sí ẹ̀yìn first headquarter lẹ́kọ̀ọ́, níbi tí Saheed Shittu ti lérò pé àwọn fẹ́ plan láti gbé case láti Èkó lọ sí Àbújá. Woman tí wọ́n máa ń lò níbẹ̀, èèyàn dáadáa lọmọbìnrin náà, èèyàn dáadáa ni, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ woman yẹn ò mọrú aburú tó wà lọ́wọ́ Saheed Shittu, ló ṣe ń wò pé òun fẹ́ ràn án lọ́wọ́. Ṣùgbọ́n gbà tí woman yẹn padà wá gbọ́ àwọn aburú tó wà lọ́wọ́ Saheed Shittu, tó padà wá rí pé, tó padà wá gbọ́ àwọn aburú tó wà lọ́wọ́ Saheed Shittu, tó padà wá rí pé, ah, dájúdájú aláburú lélẹ̀, tọ́lọ́run tó wá ní kí àwọn tó tún jẹ́ àwọn ìyá inú ayé, àwọn ìyá nínú ayé gangan tí wọ́n wà nínú ayé gangan, àwọn tí inú ẹyin, àwọn ìyá tó wá pé woman yẹn, wọ́n tó wá jẹ́ kó yé woman yẹn wípé ọmọ tó wá sáwá bẹ́ẹ̀ yẹn o, aláburú ni, aláburú ni. So that woman yẹn padà pé bàbá Akéwùgbà Gold, ó bàbá Akéwùgbà Gold sọ̀rọ̀, woman yẹn dẹ̀ padà ní kí òun náà wá. Ìyẹn ló bí wíwá tí wọ́n jọ pàdé níbẹ̀ yẹn níjọ́ Wednesday. Ọjọ́ Wednesday tí wọ́n lọ yẹn, mo wà nínú ọgbà yẹn, kódà mo ṣáájú wọn débẹ̀, kódà mo ṣáájú wọn débẹ̀. Ṣùgbọ́n ọmọ ẹkùn bẹ́ẹ̀ mi ṣe máa ṣe, ẹ lè ṣe bẹ́ẹ̀. Wàláì tàláì, mo wà nínú ọgbà yẹn jọ yẹn, mo wà nínú ọgbà yẹn. Kódà ibi tí Saheed Shittu park mọ́tò ẹ̀ sí lọ́wọ́ ẹ̀yìn, ibi fence lọ́wọ́ ẹ̀yìn, mo rí, mo wà kódà tó sí ẹ̀gbẹ́ yẹn náà mo park sí. Time tó débẹ̀, wọ́n ti débẹ̀ látàárọ̀, mi mọ̀ wà tó débẹ̀, mọ̀ kó mo bá ẹ̀ ń bẹ̀ ni o. Ṣòye ó park mọ́tò ẹ̀ síbẹ̀, mò ń wo mọ́tò ẹ̀. Èmi dẹ̀ dúró, èmi dẹ̀ alẹ́ gò gẹ́gẹ́ bí ọmọ ọgbọ́n, gẹ́gẹ́ bí ọmọ ìgboro tó mọ bọ́ ṣe ń jarú ogun yẹn. Àwọn ọmọ kéékèèké tó kó wa, àwọn ọmọ kéékèèké tẹ́ mo kàn wọ́n, àwọn ọmọ yẹn pé irú àwọn ilé tó bá yìí ta wà nínú ọgbà, irú àwọn ilé a máa tí ọ̀la àwọn ilé ó já tí oníkan tó fi já ni wípé tí wọ́n bá ti ń jarú ogun báyìí, ó gbọ́dọ̀, ayé ò gbọ́dọ̀ mọ irú mọ́tò tó ń lò. Tí mo mọ́tò tí mo ń lò lè kó mo ṣe wáyé, ayé ò gbọ́dọ̀ mọ irú mọ́tò tó ń lò. So that mọ́tò tí mo gbé wọnú ọgbà yẹn, kò sẹ́ni tó mọ̀. Kódà kó lè mọ̀ kí mo gbé mọ́tò, kódà tó mọ̀ pé ká tó kó ń bẹ̀ yẹn, ẹ̀ka tó wá síbẹ̀ yẹn, akọ́ jọ lọ, ajé mi àti bàbá kọ́ jọ lọ sí zone 2. Àjọ wà ní zone 2, mo wọnú zone 2, bá jọ lọ rí gbogbo àwọn ọ̀gá ọ̀gá on top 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 tàjọ lọ rí ni. Kódà ọlọ́pàá tó ń ṣe tó fẹ́ máa dáwọ́ rú lẹ́yìn mẹ́ta yìí, tí tó fẹ́ máa dáwọ́ rú yẹn, ìyẹn náà kò sí wàhálà, àní sọ̀rọ̀ pọ̀ lórí yẹn. Ṣùgbọ́n iṣẹ́ tọ̀gá, iṣẹ́ tí bàbá kan rán sí ọ̀gá, ó gbọ́dọ̀ dáṣẹ́ yẹn padà, torí èèyàn kì í jẹ lábà, èèyàn kì í jẹ lọ́nà méjì, ó lè máa jẹ lọ́tùn kó fẹ́ máa jẹ lósì. Iṣẹ́ tá a mọ̀ pọ́lọ́pàá jẹ́ kó ṣe ni pé kọ́lọ́pàá dúró lórí justice, kó dúró lórí òdodo. Bọ̀tọ́lọ́pàá bá di pé ó fẹ́ máa dáwọ́ rú, ó fẹ́ máa dáwọ́ rú báyìí, ah no, kò lè work. So that gbogbo tó ń sọ lánàá pé owó kí ni gbogbo yẹn, eré ọmọdé ni, but mo ṣe ń bọ̀ lórí yẹn. Béèrè lọ́wọ́ ọlọ́pàá yẹn, béèrè lọ ṣe bó rí mi nígbà tí èèyàn tún rí mi, tó tún béèrè lọ́wọ́ mi pé ṣé mi mò ń jẹ́ ọ̀kan lọ́mọ. Ṣé ó mọ̀ pé detective FBI ló tún béèrè lọ́wọ́ ẹ̀? Èmi lè má ṣiṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n ẹ̀bùn tọ́lọ́run fún mi ó pọ̀. Mo wọ bẹ̀, it's a normal thing. Ọgbà ọlọ́pàá wà for everybody ní now. Ọgbà ọlọ́pàá wà for everybody. So that nígbà tẹ́ dé first headquarter, mo wà ń bẹ̀. Ṣòye the only thing tí mo kàn ṣe ni pé mo mọ̀ọ́mọ̀ máa tẹ̀lé wọn wọlé, ṣùgbọ́n èmi fẹ́ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń ta ìta yẹn ni mo padà wá rí wípé àwọn kan wá ń pè mí sákèsí pé sẹ́yìn náà tó park is, who is that? Tani? Ó kù díẹ̀, mo ti fẹ́ ṣe tán, mo ti fẹ́ ṣe tán, kù díẹ̀, jọ̀ọ́, kù díẹ̀. Ṣé o kì í ṣílẹ̀kùn ẹ kó wọlé? Ẹ ṣílẹ̀kùn fún mi. Wọlé, wọlé, mo fẹ́ tán, wájú. Ó yá, ó yá, tilẹ̀kùn gbà náà, mo ti wà lórí program.
Legacy ló ń dà mí láàmú. Ẹ wò, ẹ jẹ́ ń gbé sí Legacy. Máa gbé kámẹ́rà sí ẹ lójú, Legacy o. Legacy ló ń dà mí láàmú. So that mo wà ń bẹ̀, ṣùgbọ́n ọmọ ọgbọ́n tilẹ̀kùn fún mi, ṣùgbọ́n ọmọ ọgbọ́n làwà. Àwa ọmọ bó ṣe ń jarú ogun yìí dáadáa, àwọn bó ṣe ń jarú ogun yìí. So that ṣùgbọ́n nígbà tẹ́ padà wọlé, gbogbo bó ṣe dọ̀bálẹ̀ tó ń bẹ bàbá Akéwùgbà Gold, tí wọ́n ń fọ́ kí omi mú ẹ lórí báyìí, pé tó ń fọ́ kí omi mú ẹ lórí, gbogbo yẹn ń bẹ bàbá Akéwùgbà Gold, tí ó máa yẹn ń fọ́ kí omi mú ẹ lórí, tí tó ń gbẹ́sẹ̀ lé ẹ lórí, tó wá dọ̀bálẹ̀ ní ìdọ̀bálẹ̀ tó yẹ pé o dẹ̀ ń sọ fáwọn èèyàn níta pé kọ́ má dọ̀bálẹ̀. Kí ló ṣẹlẹ̀? Hello, azam, mo wà lórí program. Hello, kí ló ṣẹlẹ̀? Mo ti wà lórí program. Ẹ máa parọ́ máa kọ́ máa dọ̀bálẹ̀ ń ta, ìwọ dẹ̀ dọ̀bálẹ̀ ní kọ̀rọ̀. Ẹni kò búra tí ò bá dọ̀bálẹ̀, ó dọ̀bálẹ̀ náà, ó dọ̀bálẹ̀, ó dọ̀bálẹ̀ báyìí tó ń bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ tó wá ń bẹ̀ ní kọ̀rọ̀ yìí, tó wá gé bẹ́ẹ̀ náà ló ṣe sóbà níta gbangba, wàláhì ọ̀rọ̀ yìí ti máa tán. Wàá bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀, wàá wá déta gbangba, wàá máa sọ pé wọ́n ló wà lórí right. Wáyé tó sọ pé wọ́n ló wà lórí right ní kọ̀rọ̀? Wáyé tó sọ pé wà lórí right? But ìyẹn kọ́ mo fẹ́ lò for now, kó tó wá di wípé bàbá Akéwùgbà Gold kò ń bẹ̀. Ṣé nǹkan tó ń tẹ padà panupọ̀ sí lórí náà ni pé kẹjọ lọ court. Tẹ bá dé court, kó lọ ṣe affidavit pé nǹkan tó ń ṣe yìí o, ò ní ṣe mọ́. Wá dé tọrọ apology lórí gbogbo àwọn bàbá tó yẹ kó tọrọ apology lórí wọn. Ṣùgbọ́n tó bá tí ì ṣetán àti lọ sí court, tó lọ ṣe ohun tó yẹ kó ṣe, tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kanná. Gbogbo àwọn tó ń rán wá pé kó máa bẹ bàbá Akéwùgbà Gold, gbogbo wọn náà lọ tóbi inú ayé, tó dẹ̀ lè gba nǹkan lọ́wọ́ bàbá Akéwùgbà Gold. Ṣùgbọ́n kò sẹ́nìkan tó máa gbọ́rù nǹkan tó ń ṣe tó máa ní kó lọ scot free pé ò ní dé court. Ṣé o mọ èèyàn tí wọ́n gbé lọ court ni? 2 years ago ló ti, 3 years ago ní báyà Gàmbàrí ṣẹjọ́ ní court. Àáfà aláàfáà tí ó dárúkọ gbé dé court náà, ó gbé dé court. Sọ̀rọ̀ ìwọ wá ń pariwo, ìwọ ń bẹ̀bẹ̀ ń sìn olóhùn àwọn èèyàn kó máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ kó bẹ́ẹ̀ di bàbá Akéwùgbà Gold lọ́wọ́ mú kó má lọ court. Ah, àwọn ènìyàn tóbi inú ayé lóòótọ́ o, ṣùgbọ́n tí wọn náà ò bá fẹ́, tó bá ń pè ọ̀rọ̀ yìí o, ah, máa tẹ̀sí sọ condition yìí. Àwọn tó rán bàbá náà ti bá wọn sọ̀rọ̀ condition, ṣùgbọ́n pọ̀rọ̀ yóò ní dé court, wọ́n náà máa lọ court. Bàbá kan tún dúró dó pé àwọn ò ní rán ẹ lẹ́wọ̀n. Wàláì tàláì, wọn náà ò ní rán ẹ lẹ́wọ̀n. Wàá dẹ̀ ṣe undertaking, wàá ṣe affidavit lórí ọ̀rọ̀ ìlọ́rọ̀ bá tán. Yes, who is that? Who is that? Kí ló fẹ́? O sì máa clean ẹ̀ bọ̀. Mo busy báyìí, mo sì busy, mo busy. So that gbogbo àwọn tó ń pè tán máa bá tán máa kọ́ máa bẹ bàbá mi ò kó bàbá ò sọ fún mi. Àjọ èmi náà ń gbọ́ bó ṣe ń lọ. Kódà títí kan bọ̀dá wa, bàbá wa, ọ̀gá wa, Máyégún the general number one, kábíyèsí o, olúayé kò ní bàjẹ́ fún yín bàbá. Bàbá gan-an nígbà tó pè lánàá, zone two la wà lánàá náà, gbogbo àná yẹn zone two la wà. So that ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yìí, Saheed, ìwọ gan mọ̀ lẹ́mìí ara ẹ pé o ò bẹ̀bẹ̀, o kàn fẹ́ dí àwọn, o fẹ́ kí àwọn èèyàn di bàbá yẹn lọ́wọ́ mú kó lè ráyè ṣàbúrú tó fẹ́ ṣe ni. Bọ̀dọ́ lọ́wọ́ tí bàbá yẹn ti mọ gbogbo òjì ẹ̀, torí tó bá ń bẹ̀bẹ̀ ní gbogbo aburú tó tún lọ ń fi àwọn pages yẹn ṣe. Ìwọ tó ń bẹ̀bẹ̀, tó náà ń bẹ̀bẹ̀, ẹ wo nǹkan tó lọ gbé sórí page ẹ, ẹ nǹkan tó lọ gbé sórí page ẹ nípa bàbá Akéwùgbà Gold òun dànù àwọn pages yẹ. Ìwọ tó náà ń bẹ̀bẹ̀ lélẹ́yìí o, ẹwẹ́ tó náà ń bẹ̀bẹ̀ o, mo fẹ́ fi hàn àwọn tó ń ránṣẹ́, àwọn tó ń rán kọ́ wá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ o, àwọn tó ń rán wá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Ẹ̀wọ̀n kan tó lọ gbé sórí orí page nípa bàbá Akéwùgbà Gold. Ẹ òun blog bàbá yìí, ó dẹ̀ ní kó máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, ó dẹ̀ sì ń blog bàbá yìí. Ẹ ṣé káwọn wá dákẹ́, káwọn máa wò ẹ́ níran ni, kó wá ráyè ìṣàbúrú fún bàbá yẹn, àbí gbogbo àwọn mọ́tò tó ń tẹ̀lé bàbá yẹn kiri, tẹ̀ ń tẹ̀lé bàbá yẹn, kí bàbá yẹn dákẹ́, kẹlọ ẹ́ńtà bàbá yẹn, kẹlọ ẹ́ńtà bàbá yẹn. Ẹ ohun tí ẹ dànù Kí wọ́n wá dákẹ́ lọ ẹ́ńtà bàbá yẹn. Ẹ òun ní kó máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Ẹ òun kan tó lọ gbé sórí page ń bọ̀, òun fẹ́ fi hàn yín ni o. Òun dànù, oh God, òun dànù. Ẹ lọ gbé bàbá yẹn, ẹ lọ gbé ẹlẹ́dẹ̀, ẹ wá gbé sórí bàbá yẹn, kó wá dákẹ́, máa wò yín níran àbí? Ẹ òun lélẹ̀, ẹ kó dákẹ́, máa wò yín níran. Ẹ wò nǹkan tó lọ ṣe fún bàbá yẹn, ẹ nǹkan tó ṣe fún bàbá yẹn. Ó lọ gbẹ́lẹ́dẹ̀ sórí bàbá oníbàbá yẹn pé lákè orí ẹlẹ́dẹ̀. Gbogbo àwọn péjì wo tẹ́ ń ṣe lórí péjì yín, so that gbogbo àwọn tó ń ránṣẹ́ yẹn, wọ́n tóbi inú ayé lóòótọ́, wàláì wọ́n tóbi inú ayé, wọn kéré inú ayé. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí wọn náà bá ń fẹ́ kí ọ̀rọ̀ yìí kó parí, wàá ṣe ohun tó ní kó ṣe ni. Wàá tó dé gbogbo ego tó ń lò yẹn, wàá gbé ego yẹn wálẹ̀, wàá gbé ego yẹn wálẹ̀, wọ́n wá ṣe ohun tó yẹ kó ṣe. Jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún ẹ. Bàbá Akéwùgbà Gold sọ lánàá fún ẹ, mo dẹ̀ fẹ́ kó lọ mọ̀ pé tí bàbá Akéwùgbà Gold tó kéré náà, àwọn tó tó di competition, tí bàbá Akéwùgbà Gold tó kéré, gbogbo ọgbọ́n pé bóyá kí Mùdírù má competition, kí Mùdírù má dìde, wo tó bá mọ àwọn tó dìde nípa case Mùdírù Markaz, tó bá mọ àwọn tó dìde nípa ọ̀rọ̀ case Mùdírù Markaz, èmi ò mọ bóyá fẹ́ ṣe case, bóyá fẹ́ bọ́ ń bẹ̀, torí owó tó ná yẹn, wàá ná owó yẹn, wàá náwó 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 náwó, máa sú ẹ. Owó tí ẹ kò fi ṣe ń re, wàá ná owó yẹn, ó máa sú ẹ. Ṣó ti rí wàhálà tó wá kó àwọn family ìyàwó ẹ sí, tí wọ́n wá ń lálàṣe ní station? Because bàbá sọ̀rọ̀ kan, kò rẹ̀ sí rọ́ńbẹ̀. Àwọn tó wá láti Òṣogbo náà, ohun tó padà ṣẹlẹ̀ sí wọn ní station níjọ́ Wednesday tí wọ́n wá, ohun tí wọ́n expect ni wọ́n bá. Ìṣojú báyìí ní bọ́ọ̀sì wọ́n ṣe wọlé, ìṣojú báyìí ní bọ́ọ̀sì tí wọ́n gbé wá láti Òṣogbo ṣe wọlé, tó ti kọjá wájú mọ́tò ní mo iwájú báyìí, mọ́tò yẹn ó kọjá wájú báyìí ni, kó tó di pé wọ́n wọlé. Ọ̀tọ̀ nìkan tí wọ́n bá nínú ilé, tó di pé wọ́n arrest him. Ihun tí ò ṣẹlẹ̀ rí sí àwọn bọ̀dà tó wà lóṣogbo, Yusufu jẹ́ ń sọ, ihun tí ò ṣẹlẹ̀ sí rí ṣẹlẹ̀ sí níjọ́ yẹn. Ó kọ statement báyìí, wọ́n arrest òun náà, ó dẹ̀ kọ statement, but mi ní jáde tán lórí yẹn. Ó kọ statement báyìí, kó dé pọ́n padà release on bail. Gbogbo pé àwọn tí dóṣogbo padà yẹn, ó tọ́nà padà sóṣogbo, ṣùgbọ́n wọ́n arrest, wọ́n dẹ̀ padà fún bail because ó kó àwọn lọ́ọ̀yà dání tó dẹ̀ gba bail ẹ̀. Game yìí ti yàtọ̀, bí ẹ máa ń gbá game yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti yàtọ̀, ẹ gbàgbé, ó yàtọ̀. Kódà ìjọ yẹn gangan, wọ́n arrest Amiru Àjàlá, wọ́n arrest Amiru Àjàlá fún complete 7 hours tó fi ń retí Saheed Shittu, kó tó bá padà wá release wọn on bail. Òótọ́ wọn ní ká wá lánàá, ẹ̀ padà wá, ṣùgbọ́n àwọn ò ní láti pariwo, àdé ní láti máa sáré kiri, àdé ní láti máa sọ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Gbogbo gbèsè tẹ̀ ń gbé pé kíkí ọ̀rọ̀ Àbújá kò ṣe Àbújá, ẹnìṣó l'Àbújá wá gbọ́n ti ready pa ẹja máa lọ sí Àbújá. Àwa gbọ́n tiẹ̀ wá sí case yẹn lẹ́kọ̀ọ́ mọ́. Tó bá pẹ́ lóòótọ́ ẹ fẹ́ lu ẹsẹ̀, ẹ fẹ́ lu agbára, wa gan ṣe mọ́ lẹ́kọ̀ọ́, ẹja máa lọ sí Àbújá, ẹ bá wa ń bẹ̀. Ṣòtí ohun tójú Àjàlá wá rí, tójú Àjàlá wá padà wá rí ní station níjẹta, òun fẹ́ fi hàn yín kẹ́ lè mọ̀ wípé tí wọ́n bá ń sọ pé kí ọmọdé má dẹ́tẹ̀, kó má dẹ́tẹ̀, kó má dẹ́tẹ̀, kò sí wàhálà tó bá lè dànù gbógbé. Nígbà tí wàhálà yìí wá ṣẹlẹ̀ sí, ohun tá à ń sọ fún Alhaji Kọ̀mọ́rù Àjàlá lájọ ọjọ́ yìí ni pé ẹ kìlọ̀ fún ọmọdé, bó ṣe ń bá àwọn àáfàá lórúkọ jẹ́ yìí ò dáa, bí bá àwọn lórúkọ jẹ́ yìí ò dáa. Tí wàhálà ẹ̀ bá dé, ó máa padà kó yín sí wàhálà. Tí ó padà kó yín sí wàhálà ń sìn, tí ó padà wá kó yín sí wàhálà báyìí. Tẹ́ bá wá rí bí wọ́n ṣe wá ń lálàṣe, wá ń lálá, wá ń lálàṣe ara wọn níwájú station, odindi àáfàá àgbà ìmọ̀ọ́mù ẹ, odindi àáfàá àgbà ìmọ̀ọ́mù, ọkọ ọmọ ẹ wá ń kó ẹ sí wàhálà ní station. Ẹ wá, wọ́n wá ń wá owó kiri, wọ́n wá ń wá owó kiri. Ah, Ọlọ́run má fàdánwò orí ẹ̀kàn mi pé àwọn family ìyàwó mi máa wá kó sí wàhálà. Tó wá padà wá dùn mí ni pé mi wàá rí family Saheed kankan tó yọjú. Gbogbo àwọn tó wá jẹ́ lọ́wọ́ àwọn tó ń pariwo máa nìṣó ìjáyà ní gbogbo wọn ò lè yọjú sí station. Gbà tí wọ́n rí pé kí ní ìfẹ́ boomerang, wọn ò lè yọjú sí station. Wàláì, Àjàlá ló wá ń sáré kiri, bó ṣe ń lọ ló ń bọ̀. Bẹ́ẹ̀ ni mo ní ẹ máa kámẹ́rà ń tẹ̀lé kiri ni, kò mọ kámẹ́rà ń tẹ̀lé òun. Wọ́n.
Kò kún ṣe inú station lélẹ̀, ìta station ní ojú títì ní kámẹ́rà ń tẹ̀lé kiri ni náà ń wá owó kiri, náà ń wá owó kiri. Bẹ́ẹ̀ ni bí ìyàwó Saheed ṣe gba báyìí, ọ̀yìn Àjàlá máa gba báyìí, ìyá ìyàwó ẹ̀ máa gba báyìí, náà ń wá owó kiri ní station. Àwọn tó wá ń pera wọn láàlùsùn náà pé kọ́ máa fún yàn ní bribe. Ẹ wá wo Àjàlá bó ṣe ń ka owó lójú títì, owó ọlọ́pàá tí wọ́n dídí wa kó wá kó fún wa lọ́nkó. Ah, la ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ jẹ́ kí n fi hàn yín, ó kọ̀ dùn pé mi ráyè lo kámẹ́rà yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi hàn yín, mo bọ̀. Ah, ẹ jẹ́ n fi hàn yín kẹ́ lè wò ó. Ẹ jẹ́ kí n gbé sí bá kámẹ́rà kí n fi hàn yín kẹ́ lè wò ó dáadáa, kẹ́ lè gbádùn ẹ̀. Ah, ṣáwọn lè àwọn èèyàn lè rí báyìí ṣá? Ẹ̀hẹ́n, Àjàlá ló jókòó yẹn o. Ẹ ti rí Àjàlá ló jókòó yẹn o. Ẹ máa wá wò ó nsìn yìí o. Àjàlá ló jókòó yẹn o. Ẹ máa wá bó ṣe ń lálàṣe ara wọn nítorí owó. Ẹ bó ṣe ń lálà, Àjàlá ló jókòó yẹn o. Àjàlá nìyẹn o. Ẹ máa wò bó ṣe máa lálàṣe ara wọn sìn. Ẹ rí gbà gbà, òun ló ń call lọ yẹn o. Òun ló ń call lọ yẹn. Ìgbà tó ń pè Saheed nìyẹn o. Ìgbà tó ń pè nìyẹn o. Tó ń lálàṣe, tó ń retí ẹ̀ tí ó lè yọjú, òun nìyẹn o. Òun ló ń lálàṣe. Ẹ bó ṣe ń lálàṣe àwọn family ìyàwó ẹ̀. Ẹ máa wá wòran o, tó ń wá owó kiri. Ìyá ìyàwó ẹ̀ nìyẹn o. Kàfáyá nìyẹn o. Kàfáyá lè rí yẹn ló lò jáàbù black yẹn o. Kàfáyá nìyẹn o. Kàfáyá nìyẹn o. Owó náà ń wá kiri yẹn o. Àjàlá nìyẹn o. Ẹ̀tìrájàlá, owó ni wọ́n wá kiri yẹn o. Owó ni wọ́n wá kiri yẹn o. Ẹ máa rí nsìn POS náà lọ yẹn, lọ ń gbowó Kàfáyá nìyẹn o. Wọ́n wá ń lálàṣẹ ara wọn ní station. Láàhìláhì, Ọlọ́run má jẹ́ kí n fi ọmọ fún ọkọ tó máa dà mí láàmú báyìí. Kàfáyá ló lọ yẹn. Kàfáyá nìyẹn o. Kàfáyá ìyàwó Saheed nìyẹn o. Kàfáyá, ẹwà Àjàlá, ẹwà Àjàlá. Ẹ máa wo owó ló ń wá kiri yẹn o. Ẹ máa wo owó ló kó dání yẹn o. Owó ló kó dání yẹn ló lọ gbà ní ẹ̀rí. Ẹ bó ṣe ń kawó láàrin títì. Láàhìláhì láàhì, owó ló ń káàkiri láàrin títì yẹn o. Owó ló ń kà láàrin títì yẹn o. Ah, ó dùn pé mi ráyè lo app mi. Ẹ ti rí, owó ló kó dání yẹn. Àjàlá nìyẹn o. Àjàlá nìyẹn. Owó ló kó dání ló ń kà láàrin títì yẹn o. Ẹ owó ló ń kó dání ló ń kà láàrin títì yẹn. Àjàlá nìyẹn o. Ẹ wò, òun nìyẹn o. Ṣe ti rí, owó ló kó dání tó ń kawó láàrin títì. POS náà ti ń bọ̀ yẹn o. Ẹ wá bẹ̀ pé owó kí náà lọ gbà yìí? Owó tó fẹ́ fún, owó tó fẹ́ fi bail, tó fẹ́ lọ fi ṣe settle nìyẹn. Owó tó fẹ́ fi settle ní o. Ẹ máa rí Kàfáyà náà. Ẹ wò, àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn o. Ẹ ti àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn o. Ẹ wò, ẹ wò, Kàfáyà nìyẹn o. Ibi tó ti ń kówó lọ nìyẹn o. Kàfáyà nìyẹn o. Ẹ ti rí, Kàfáyà ló lọ yẹn àti ìyá ìyàwó ẹ o. Ẹ wọ́n wá lálàṣe. Ah, ẹ tó tún wò lẹ́ẹ̀kan sí, ẹ tó tún wò lẹ́ẹ̀kan sí. Ẹ ti rí ibi tó jókòó sí nìyẹn o. Àjàlá ló jókòó yẹn. Kàfáyà ló dúró, ló lò jáàbù black yẹn o. Kàfáyà ló lò jáàbù black yẹn o. Àbúrò Kàfáyà ni ó wọ. Àjàlá nìyẹn wà tó ń pe Saheed yẹn. Gbogbo tó jọ ń sọ pátá ni gbogbo ẹni mo gbọ́ o. Àbọ̀tà ti ń bọ̀ lórí yẹn létà. Gbogbo tó sọ pátá, gbogbo pátá ni ó wà ní recording. Ẹ̀yin ẹ̀mọ̀kẹ́ FBI lẹ́ ń bá ta. Kàfáyà nìyẹn o. Ìyá ìyàwó ẹ̀ nìyẹn wá wọn lálàṣẹ ní station. Ẹ wò, ìyá ìyàwó ẹ̀ nìyẹn o. Ìyàwó Àjàlá nìyẹn o. Kàfáyà nìyẹn. Wọ́n wá ń gbéra wọn ṣépè gbà tó kó nígbà tí à ń sọ fún yín pé kẹ́ ẹ sọ fún un pé ohun tó ń ṣe yìí ó máa nẹ́yìn, ó máa nẹ́yìn. Ẹ sọ fún gbà ní ẹwà Àjàlá, ẹwà Àjàlá bóyá wọn lálá. Odidi àfa àgbà, la ilaha illallah, la ilaha, nítorí ẹwọ odidi àfa àgbà, odidi àfa àgbà. Ẹwọ Kàfáyà, Kàfáyà ní ìyàwó Saheed. Ọlọ́mọ yẹn kì í kó àwọn family ìyàwó mi sínú wàhálà báyìí. Ọlọ́run má yẹ kí n kó àwọn family ìyàwó mi sínú irú wàhálà báyìí. Ẹ́ wọn lálàṣẹ níwájú station. Ẹwà Àjàlá bó ṣe ń kawó láàrin títì. La ilaha, ẹwà bó ṣe ń kawó láàrin títì. Ẹwọ bó ṣe ń kawó láàrin títì. La ilaha illallah. Owó tó fi ṣe settle ní, wọ́n fi settle ní o. Ẹwọ bó ṣe ń kawó láàrin títì. Ẹwọ bó ṣe ń kawó láàrin títì. La ilaha illallah. Ẹwọ Saheed bó ṣe, ẹwọ bó ṣe wá ń ṣe ayé àwọn àánú ẹ̀. Ẹwọ bó ṣe tó sọ ayé àwọn àánú ẹ̀ dà. Ẹ ta nìyẹn tó ń pè mí? Ẹ ẹwọ ẹ̀hún tó sọ ayé àwọn àánú ẹ̀ dà torí tọ́ lọ́hùn. La ilaha illallah, la ilaha illallah. Ẹ̀wọ̀n wọn lẹ́gbẹ̀ẹ́ títì. Ah, ẹ̀wọ̀n lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ̀wọ̀n lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ̀wọ̀n ṣe ńlá láṣẹ kiri. Ẹ wo, ẹ jẹ́ kí n da dúró ń bẹ, ó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, ó pọ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ padà, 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 padà. Ah, mi ò tí ì ní kó lọ.
Ẹ wò ó, ẹ wò ó, àdúrà tá a máa ṣe ni wípé Ọlọ́run, àbẹ̀wò Ọlọ́run, má jẹ́ kí ọmọ wa àti ọkọ ọmọ wa àti ọmọ ìyàwó ọmọ wa, Ọlọ́run má jẹ́ kó sún wa délé ẹjọ́, má jẹ́ kó sún wa dé station. Ẹ mọ̀ tó fa gbogbo wàhálà tó ṣẹlẹ̀ sí wọn yìí, màá sọ fún yín. Ṣé gbọ́n tó fa wàhálà tó ṣẹlẹ̀ sí wọn yìí ni wípé nígbà tí wọ́n mú Saheed Shittu, Amiru Àjàlá ní surety ẹ̀. Amiru Àjàlá òun ló jẹ́ surety fún Saheed Shittu. Ìyẹn ọkọ àná ẹ̀ ní o, bàbá ìyàwó ló ṣe surety fún ọkọ ọmọ ẹ̀ ní station. Dájúdájú ọ̀daràn lẹ fọmọ fún, ọ̀daràn lẹ fi ọmọ fún. Òun ló wá ṣe surety ẹ̀. Ọjọ́ tó wá ní kí Saheed yọjú sí station tó fẹ́ gbẹ́jọ́ lọ kóòtù, Saheed ò wá yọjú, náà fi mú Àjàlá mọ́lẹ̀. Tígbà tó ń sáré kiri yìí, wọ́n fún ní partial bail, ṣùgbọ́n àwọn ọlọ́pàá, àwọn lọ́ọ̀yà wọn wà nínú ilé, àwọn nọ́mbà wọn negotiate, náà fi ní pé náà fi ń wá owó kiri, náà fi ń sáré kiri, náà ń wá owó kiri. Ẹ jẹ́ wá sòótọ́ ọ̀rọ̀ fún yín, kò wá sí nǹkan tó wá fa eré tó ń sáré kiri yìí o. Tí Saheed ò bá ti yọjú, ibi tẹ́jọ́ dé dúró báyìí o, níbi tí ẹjọ́ dé dúró báyìí o, tí Saheed ò bá ti yọjú sí station, ẹ gbàgbé ìnísọ̀rọ̀ tó máa padà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, kí yòókù máa gbọ́hùn. Tí Saheed ò bá ti yọjú station, tó máa padà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, ẹnu mi kọ́lẹ̀ ti máa gbọ́, èmi ò ní sọ nǹkan kan. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ó pọ̀ jù báyìí lọ. Fídíò yẹn pọ̀ mi kan ọlá tí mi wà confident mo ṣe ń gbé kámẹ́rà dání yẹn. Mo lè máa padà post eléyìí sórí sójú ẹ máa wọ̀, máa padà post ẹ. Ojú títì mo ti record, kò kún ṣe inú station. Inú station nìyẹn gbọ́dọ̀ ti lo fóònù mi. Ìwọ́nu station lọ record, ibi tó ti ń lálàṣe ní títì mo ti record. Mo dẹ̀ ń lọ báyìí, mò ń bọ̀ wájú wọn báyìí, wọn kò mọ ẹni tó ń kọjá, wọn lè mọ̀ mí. Ọmọ ẹkùn, ọmọ ẹkùn náà dà, ọmọ ẹkùn náà, ọmọ ẹkùn náà dà, ọmọ ẹkùn náà, ọmọ ẹkùn náà dà, ọmọ ẹkùn gíwá sàmọ́ sangudu, gíwá sàmọ́ sangudu, gíwá sàmọ́ sangudu, gíwá sàmọ́ sangudu. Ẹ wo, mi ṣì wà lẹ́kọ̀ọ́ pẹ̀lú yín, máa gbé ẹ̀mí gbóná gan, máa gbé ẹ̀mí gbóná gan, ṣùgbọ́n mi ò ní ṣe ohun tó bá ti yàtọ̀ sófin. A máa máa ṣe pẹ̀lú ìlànà òfin ni, pẹ̀lú òfin la máa máa ṣe. Ah, mo sọ fún yín pé àní àìsí ní Nàìjíríà mi lẹ́kẹ̀ẹ́ ẹ máa ṣe wípé ẹ̀ ń jẹ lọ lórí tó wà nílẹ̀ yìí, lórí tó wà nílẹ̀ yìí. Ah, lẹ́yìn pé kẹ́ agba kádàrà, ká wọ láwọn àgbàlagbà tó ń pè wá, kájọ yanjú ẹ̀ síbi tá a bá jọ fẹ́ sí, kájọ gbà síbẹ̀. Àmọ́ pé ẹ máa bí pé gbogbo agbára tẹ máa ń lò tẹ́lẹ̀, gbogbo ọgbọ́n, gbogbo wúrúwúrú to the answer, gbogbo wúrúwúrú to the answer ni. Ah, wúrúwúrú to the answer ọ̀rọ̀ eléyìí o. Ẹ sáré ní ìṣó ẹni ìṣó bí bá ń wọ̀nyí, àwa gan lọ, àwa gan tẹ̀lé yín. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Ẹ sáré ẹni ìṣó bí bá ń wọ̀nyí. Àní ẹgbẹ́ case nìṣó l'Àbújá, àwa gan fẹ́ lọ sí Àbújá. Ó dà, àwa gan ò trust ẹ̀yìn bọ́ọ̀yì yẹn mọ́, àwa gan ò trust ẹ̀ mọ́. Ẹgbẹ́ case nìṣó l'Àbújá, àwa gan lọ Àbújá. Kí lẹ̀ ń ṣe béèrè yìí? Ẹni ṣó l'Àbújá, àwa gan ti lọ. Ok, kí wàá gbé yín débẹ̀. Ọkọ wọn má jáde tán, má jáde tán, má jáde tán, má jáde tán kan lọ mọ́. Àwa gan lọ Àbújá. Ó dà, Òṣogbo gan, àwa ti wọlé sọ́ṣogbo, zone 11 àti wọ Òṣogbo. Ok, ẹ tún máa rí bẹbẹ mi ní já yín, ẹ máa rí bẹbẹ kí n tó lọ, ẹ máa rí bẹbẹ, ẹ máa rí fíìmù kan tó máa ṣẹlẹ̀ lóṣogbo yẹn. Ẹ mọ̀ pé àìlèjà ní ta bàbá mi ò dé bíbá yìí, àìlèjà ni àwọn máa wọ ẹni ìwé ẹ̀ kí ló ń ṣe yín. Àní ṣe lọ́nà tí ò bófin mu, òfin la máa tẹ̀lé. Tó bá ti mọ right lábẹ́ òfin, ò lè kí ló kàn mí, kí ló ò lè jìyà náà ní Nàìjíríà tàjọ wà ní Nàìjíríà tí mo wà yìí. Àmì wà lamẹ́ríkà gan lásán, ẹ mọ bóyá ń lọ nígbà tí mo wá Nàìjíríà. Ẹ bá mi tẹ love, like and share jàre. Kí lẹ́ fi ń ṣeré yìí? Kí lẹ́ fi ń ṣeré bí ọmọ ejò yìí? Ẹ stop playing, ẹ kàn waste owó ni. Ṣe lórí tèmi ẹ ń waste owó ni, ẹ gbàgbé. Lórí tèmi ẹ ń waste owó ni. Ẹ jẹ́ àmọ́ ibi tí mo wà náà, ẹnì kan wá bá mi bẹ́ẹ̀ náà, ẹ mọ ibi tí mo wà ní.
Mi kò lẹ́kọ̀ọ́ náà, mi ò kó lẹ́kọ̀ọ́, Èkó ni mo wà. Ẹ wá bá mi náà, ẹ wá bá mi. Bí a bá ń dìrì yín, tí bá ń dìrì yín tó bá dé Èkó, ẹ máa sọ fún wa. Tí bá ń dìrì yín bá dé Èkó, ẹ máa sọ fún wa. Abẹ́lé tá a ṣe, àwọn tó ń ṣe ẹ̀gán náà mọ̀ kò ti yàtọ̀. Àwọn tó wá sí federal first headquarters ní ẹ̀yìn ibẹ̀ yẹn tí mo yàrá, mo rí mọ́tò blue tó ń gbé jáde náà, mo rí wọn ní mọ́tò blue. Mo ní èmi kan náà wá wá mi wá béèrè mi náà, ìyẹn tó máa wá mi tó ní béèrè mi. Mo ní èmi kọ́ lẹ̀ ń wá. Àwọn tá a jọ wà ní mọ́tò wọn ní mọ́tò tó kọ Ọ̀ṣun, tí plate number jẹ́ Ọ̀ṣun yìí, mọ́tò blue, Sienna blue àti Benz kan white. Tí wọ́n ti pa àwọn ọlọ́pàá Òṣogbo yìí lọ́wọ́, àmúní àwọn ọlọ́pàá Òṣogbo kọ́ tí bá kèmí náà wọ́n máa béèrè mi. Ṣùgbọ́n ẹ lè mi ẹ bá lè fẹ́ rí mi sí, bá lè rí, bá lè fẹ́ rí mi. Ẹni tó bá ní kó róhun náà máa rí, ẹni tó bá ní kó máa rí òun ò ní rí. Ẹni tó bá ní kó róhun náà máa rí, ẹni tó bá ní kó máa rí òun ò lè rí. Torí mi ò ń ṣe ọ̀daràn náà. Mò ń rìn, mò ń yan fanda, mò ń lọ program, mi ò sá anybody o, mi ò hide ara mi. Mò ń jáde bó ṣe wù mí, mò ń lọ program. Mo sì wà ní ìgboro lánàá, túra ọ̀tọ̀ àná. Gbogbo program jẹ́ kí n ṣe lánàá, mo wà ń gbòòrò ni náà, mo wà ń gbòòrò, mi lè ṣe program bí tí mo wà. Mo jáde, mo lọ sí anywhere, mo lọ sí Muhammadu Family Global, mo lọ kí wọn, mo lọ kí àwọn èèyàn, mo lọ káàkiri, mo free. Ìwọ náà wàá wo ayé ẹ̀ ń sìn pẹ̀lú gbogbo owó tó ń ná, ṣo ní freedom? Ó ní freedom. Kó tá à ń sọ fún ẹni ẹ̀ Saheed pé máa fọpọlọ ṣe wọlọpọ̀ tó bá ń ṣe. Èmi tó ń rí gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀, ìwà láì mi ń ṣọ̀tá ẹ̀, mi ń ṣọ̀tá ẹ̀. Dólé tí mi ò fẹ́ ni pé o lè máa bú àwọn àfa aláàfà. Ó ti wá bú wọn, ti fi wọ́n mèkì owó wá òkè bí akọ́ wá fi ẹ́ lẹ́bẹ̀ẹ́ kó wá lọ bẹ́ẹ̀. Èmi ló wá fi máa wá pèlò ní ọjọ́ àwọn èèyàn láyé tí mo sọ yìí ń sìn jọ irọ́ ọmọ pa ń bẹ̀. Ṣé fọ́tò ya bàbá ìyàwó ẹ̀kọ́ lélẹ̀, ìyá ìyàwó ẹ̀kọ́ lélẹ̀, àjà ẹ̀yìn kàfáyà kọ́ lélẹ̀? Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìwọ jáde kí wọ́n á kó àwọn nǹkan míì jáde, èrò á báyìí. Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kódà nígbà tó wà nínú ilé gangan, gbogbo tó ṣẹlẹ̀ nílé, bọ́ ṣe ń làágùn gbogbo ẹ̀ wá, èèyàn gbọ́dọ̀ jáde tán lórí ìyẹn ni. Wo, èmi kàn fẹ́ jẹ́ kó mọ kinní kan dájú pé àríṣe la àríkà, àríkà ní bàbá àrègùn. Gbogbo tá a bá ṣe lé ní ọ̀rọ̀ tán ni tó bá dọ̀la. Ṣó yẹ ọ̀rọ̀ tán ni tó bá di lọ́la. Bóun ẹ̀ Máyégún ti dá sí, kọ́lọ́ba ti dáadáa fún wọn, kọ́lọ́ba wà pẹ̀lú wọn. Máyégún ti dá sí, bóun ẹ̀ kó gbọ́n tó bá sọ làlálàlálá, bóun ẹ̀ kó má gbọ́n tó bá sọ làlálàlálá, wàá bá wa gan bẹ̀. Ẹ wo ẹ̀yin yan mímí lè jù báyìí lọ, mi lè jù báyìí lọ, ibi tí ń pa mí. Kọ́lọ́ máa ṣe láì wà pẹ̀lú wa, kọ́lọ́ ń dúró tì wá. Ẹ má wọ̀ bó bá ṣe ń lọ, a máa jà yín sí. Bàbá kí ó gba gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan jà wọn, bẹ́ẹ̀ nìkan fa wàhálà mọ́. Kódà lóyún nǹkan tó ṣẹlẹ̀ yìí gan, gbogbo ẹ ṣe ń ràn àwọn èèyàn lọ́ba lé bàbá ẹ ti fún bàbá yẹn ní power sí. Gọ́ọ̀mẹ̀ntì ti fún wọn ní security. Àwa gan security pọ̀, security tọ́lọ́hún gan pọ̀ tí ó pọ̀ ju tèèyàn. Ẹ wo, subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ìrònú mi ló máa pa yín. Stop playing, yóò dàbọ̀.